Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, níbi tá a ti máa ń mú ìrírí ayé wá lọ́lọ́kan òjọ̀kan, níbi tí a ti máa ń ní àǹfààní láti kẹ́kọ̀ọ́, láti wo bó ṣe lọ nínú ayé, níbi tá a ti máa ń ṣe kíni, tá a ti máa ń fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé tẹ bá tún ti rí mi báyìí, tẹ ti gba notification, ó tún ti ṣe kí ni, ó tún ti ṣẹlẹ̀ nìyẹn, ká kẹ́kọ̀ọ́. Ṣé wá rí platform YouTube channel Lady K Ìfẹ́ Olúwa Show yìí is not for violence, it's not for bullying, it's not for harassment, it's not for violence, it's not for bullying, it's not for harassment. Please and please, nobody should harass anybody in the comment section. Nobody should bully anybody in the comment section. Nobody should make violence in the comment section. Just watch this show and learn one or two things from it. I don't want anybody. I'm begging all my fans, all my viewers. I'm begging you all. All my beautiful mommy and son daddy in the house. All ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, please don't abuse anybody in the comment section. I don't want any negative comments. No. Please, I'm begging. Because this platform is just to create an awareness. It's not to attack anybody. It's not to bully anybody. It's not to make violence. It's not for anything bad. So, mo bẹ̀bẹ̀ ní gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ má búyàn ní comment section. Èmi Lady K, mi ò ṣe fans anybody ju fans gbogbo ọmọ Yorùbá. Ẹni tó bá ti sọ wípé ọmọ kan Yorùbá lòun, fans wọn ni mo jẹ́. But ìyẹn wá nítorí mi ò ń ṣe fans anybody kí n má kẹ́kọ̀ọ́ lára àwọn èèyàn. Bible gan sọ, ó ní ẹ jẹ́ ká ti ara igi ọ̀pọ̀tọ́ kẹ́kọ̀ọ́. Is in the Bible. Ó ní ẹ jẹ́ ká ti ara igi ọ̀pọ̀tọ́ ká fi ṣe kíni, ká fi kẹ́kọ̀ọ́. So ẹ̀kọ́ yẹn, òun la wá ń ṣe kíni, òun la wá ń kọ́ báyìí. So mo bẹ̀ gbọ́ ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ẹ ti mọ̀ pé tẹ bá ti rí topic báyìí, ohun tó bá sọ nínú program, àrà tó bá dá ń bẹ̀, èsì tó bá fọ̀, òun la máa fi ṣe topic, òun la máa fi ṣe topic. Orúkọ tó bá pè ń bẹ̀ la fi ṣe topic. Èébú tó bá bú bẹ̀, òun la mi ò fi ṣe topic. Mi ò ní fi kún, no. Débi tó bá sọ pé Lady K ló sọ eléyìí, no, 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 because èmi ò ṣe kíni, mi ò bẹ́ anybody jà. Mo kàn fẹ́ ká kẹ́kọ̀ọ́. So ẹ jọ̀ọ́, ẹ má búyàn ní comment section. Ó yẹ jẹ́ ká débẹ̀ jọ́ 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 jọ́, ẹja tún lọ kẹ́kọ̀ọ́ ẹ́ lágbára Ọlọ́run. Àní ríbi láyé wa, ìbànújẹ́ ò ní dé bá wa. Gbogbo àwọn tó dẹ̀ ń jà náà, Ọlọ́run á bá wa pẹ̀tù sí wọn nínú, á bá wa fún wọn lómi sùúrù mu, because ìgbà ò lọ bí òréré, ìgbà ò lọ bí òréré, a lè máa bá báyìí lọ. Ó yá nà.
Gàrí, mo fi Ọlọ́run búra, family of 10 lẹ máa fi jẹun. Anyway, mo kíyan kan yín máa balẹ̀. Ẹ kàn jẹ́ kí n máa ṣe bó ṣe wù mí ni. Wey dem, ẹ kàn tẹ̀ kí nǹkan máa sọ ohun ìpàkọ́ yìí ni. Ẹ̀yin fans mi náà ni ojú ò máa ní sí, ojú òun tó ojú ò ní sí, ẹ máa ráàánú gbà. Ẹ̀yin kọ̀ọ̀kan, ẹ ti rí comment mi yẹn, ẹ ti rí post mi yẹn, ẹ dẹ̀ ti rí topic yẹn. Àwọn kan wà tó jẹ́ pé ṣe náà máa ń jà kiri nítorí post. Èèyàn mẹ́rin nílò ẹ̀ ti ṣẹlẹ̀ sí ná. Ọ̀rẹ́ ẹ̀ gangan lẹ́ni yẹn, ẹjọ́ wà, ẹjọ́ ń ṣe dáadáa, ọ̀rẹ́ ẹni bọ̀, ẹ̀ ẹjọ́ jà, nǹkan kò ṣe yín, ẹ̀ ń ṣọ̀tá ara yín, ẹ kàn oníkà ṣẹ́ kò yé yín. Ó wá ń post, ẹ jẹ́ ìṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ délẹ̀ o. Ẹlòmíì àwa post, ṣé ẹ mọ̀ pé àwa kan bá àpàdé a máa post ẹ̀ sórí social media. Àwọn kan wọn ò wá sórí social media every time, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà máa ń wá sórí social media. Aṣọ tí mo fi wọ̀n, 50,000 ní o, 50,000 ní o. Eléyìí 50,000 ní aṣọ, 50,000 ní, ó pọ̀ ju owó ẹ̀ lọ, ó dáa, ó dùn bàjẹ́ bàjẹ́, 50,000. Ṣé ẹ mọ̀, àwọn kan kì í wá sórí social media dédé. Ìwọ ti post, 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 post. Ẹni tí ò dẹ̀ ń wá dédé, ó jàjà máa wá lẹ́ẹ̀kan, kò rí post yẹ, bóyá ó jàjà bọ̀ sórí Facebook, ó wá jàjà wá wá, ó kàn post tiẹ̀ kò. Ẹlòmíì ò mọ̀ wò, ẹlòmíì ò mọ̀ Facebook yìí lò.
Ẹlòmíì ò mọ, ẹlòmíì tó bá post, wọ́n bá post ẹ̀ ni. Ẹlòmíì ìjọ ọ̀bẹ díẹ̀ ohun tójú ẹ̀ máa ń rí kó tó rí post ṣe, wọ́n bá wọn post ẹ̀ ni. Àwọn kan bíi bọ̀dá Àdìsá tèmi, mi ò ṣeré o. Ní ọdún kan, mo wà ní Canada, mo ti wá jáde. Ká ní kí n má jáde ni, màá ètè post ọkọ mi yẹn. Mo ti jáde. Ẹni yẹn bá ń ṣe birthday, ẹnìkan ṣe birthday, ẹnìkan ti kú. Ọkọ mi bá lọ síbi tí wọ́n kọ ẹni kú, ló bá lọ happy birthday síbẹ̀. Ló bá tún lọ ibi tí wọ́n ti ṣe birthday, ọkọ mi bá lọ kọ rest in peace síbẹ̀. Ó dẹ̀ ti pé ó ti kó lórí kiri fúnra rẹ̀. Táwọn èèyàn bá meanwhile, ó ti sùn. Ah, irú kí lélẹ̀? Ewo rest in peace, ewo ẹgbà wà, ẹ bá wa jì, ẹ bá wa pè. Ọmọ tó ti yẹ kí n pè yẹn ti sùn, mo pé ẹgbà mi. Nàwọn tán ìgbà ọ̀rẹ́ tó ṣe bẹ́ẹ̀, àwọn family ń pè mí pé kí n jọ kí bọ́n pọkọ mi rest in peace. Mo ní ẹjọ́, kò mọ̀ ṣe ni, ẹjọ́ ẹjọ́. Ìgbàlẹ̀ ṣáà máa mọ́ bóyá ṣe pé àtọ̀ báyìí ló ti rí miss call rẹpẹtẹ, ló bá pè mí torí mi ò lè sùn ní mò ń pè Àdìsá, rest in peace ló kọ, rest in peace ló kọ, rest in peace ló kọ. Ló bá níbo ló ń kọ́ sí? Mo bá ní ó dá ọmọ nǹkan, mo bá ṣáà ní ṣé orí fóònù kan ṣe video call, ó yá máa tẹ̀, ó yá tẹ̀ lọ́ọ̀bì báyìí. Mo bá ṣàfihàn, mo bá ní ó yẹ ṣé o ti débẹ̀, ó yá tẹ̀ bẹ̀ yẹn, tẹ ẹgbẹ́ yẹn, edit. Ó máa bó ṣe tó báyìí, ó gbé edit jáde lọ síbẹ̀ yẹn, kó o lọ ṣe happy birthday, kó gbàdúrà fẹ́ ní kọ ẹni kọ rest in peace fún kó mọ̀ nǹkan kan. Ló bá ṣe wà kọ́ síbẹ̀ pé kó má bínú, pé òun ò mọ̀, pé òun pé in fact pé ọ̀tọ̀ lẹni tó kú tó fẹ́ kọ rest in peace fún. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó ti ṣe àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ tí ò mọ̀ lò kó tó di pé ọkọ mi gẹ̀tẹ̀ díẹ̀ náà ni. Àwọn èèyàn kankan wọn ò mọ̀ ọ́ lò, ṣùgbọ́n ìwọ tó jẹ́ pé every time 50,000 àwọn aṣọ, every time tó bá ti dé báyìí, every time tó bá ti dé báyìí, ó mọ gbogbo ẹ̀ ṣe, ó mọ tẹ̀, ó mọ edit, ó mọ ṣe. Ẹni tí ò mọ̀ lò, tó wá jẹ́ pé ìgbà tó bá wá tẹ tiẹ̀, tó bá wá tẹ̀ wá máa ní kí ni kò ń post lórí post ẹ̀, kò ń comment lórí comment ẹ̀, kò ń ṣe kinní kan. Ìgbà wo ló gbogbo post, ìgbà wo ló ti comment, ìgbà wo ló ti ṣe? Ẹ̀yin kankan ẹ̀ mọ̀ pé most of these people, wọ́n máa ń bá wọn ṣe ni. Mo lè ka eyín àtòjẹ́ pé tí n bá sí ara ní tẹ́kọ̀ọ́ kan fẹ́ ṣe bẹ́ẹ̀ de, even àwọn ọmọ Èkó ìgbà míì báyìí, èyí tó ṣe láìsọ fẹ́ tó fẹ́ kí ló ń sọ po ṣáà ní sùúrù, èmi lọ mo má ti sùn, ó bá ti jí, ó máa sọ wípé òun lọ, ó bá ti sùn, ó bá ṣe prayer tó bá ń lọ sùn ni. Bóyá a ti ṣe prayer fọmọ yẹn tán, torí every tó bá ṣe birthday, a máa ṣe prayer fún wọn. Báyìí ṣe ó máa lọ sùn ni, tó rà sọ wípé ibẹ̀ ló máa dàgbà, ibẹ̀ ló máa dàgbà sí ìbá sílẹ̀gbẹ̀ẹ́. So sílẹ̀ bá ti máa bá ṣe prayer tán, ló ṣe máa bá jà, ló máa bá ṣe. Tó bá máa ṣe máa ní ó yá tẹ̀ báyìí, tẹ̀ báyìí. Ọ̀kan kan ò mọ̀ ṣe. Ẹ̀yin kan wà tó jẹ́ pé torí pé wọn kì í comment lórí post yín, ẹ ti sọ̀rọ̀ ẹ nù, ẹ ti sọ ọmọ ìyá nù, ẹ ti sọ àwọn tó fẹ́ yín nù. Ẹ̀yin kan gba ẹ tẹ̀ máa ti block wọn ní ó kàn wá wò yín bíi tẹlifíṣàn ni. Kò ṣe pé ẹlòmíì ò mọ̀ tẹ̀. Mi ìmọ̀ bóyá ògbé èèyàn ló máa ronú bèbí ṣe ronú. Ẹlòmíì ò mọ̀ tẹ̀. Àìmọye ẹlòmíì tó yẹ pé lórí pé ó kàn post lásán máa bínú. Ẹlòmíì àní èní birthday mi, ṣé kò rí pé mo ṣe birthday ni sí ẹ náà ń ṣọ́ bí èmi example èmi kó o ṣe birthday, kò ní mo rí birthday. Kí ló kàn mí pẹ̀lú birthday? Kéèyàn post kẹ́p, kí ló kàn mí? Mi ò rí. Ṣé date ẹni mo há sórí? Ṣé kí ní birthday tẹ lèmi há sórí? Kò possible. Ìwọ ló ní birthday ẹ, ìwọ ló ní ọjọ́ birthday ẹ. Márùn àwọn èèyàn ò lè bẹ cram birthday sórí ń bí. Tó o bá jẹ ìjọ birthday ẹ, o fẹ́ kí àwọn ọ̀rẹ́ ẹ, èèyàn kó kí ẹ happy birthday, wà á kí wọ́n bá post, wà á tag ẹni yẹn. Tó o bá mọ̀ ṣe wá ní mo fẹ́ kọ́ ẹ̀mí mọ̀ pé ẹni birthday mi o, wà á tag ẹ, tag ẹ, tag ẹ, tag ẹ, tag ẹ, ẹni á dẹ̀ mọ́ á kí ẹ. Tàbí kó o ti pẹ̀lú birthday mi, ọ̀rẹ́ mi, kó yá celebrate mi o. Ẹ̀yin kan tó bá ti wá post birthday, àìmọye tí wọ́n pé torí birthday yẹ kí àwọn èèyàn kò máa ń wẹ̀ lómi wà, kí ló ń ṣe yín tí ẹ lè mi rí ni? Ṣé mi tó jẹ́ pé wàláhì ọ̀rọ̀ tó lọ́nù ìlú gan, ọ̀rọ̀ pàtàkì nílùú, mi ò rí, mi ò rí news mi máa ń wọ third day kí n tó rí. Tó bá ìgbà tí mo sì máa ń ṣe ìtọ́jọ́ ìtọ́ ìgbẹ́nu síbí kí n máa gbogbo àìmọye political group tí mo wà, mo fi títóbi Ọlọ́run búra, máa ń delete ni. Tí n bá ti wò tí kinní yẹn ti wọ bíi 1,000, tí mo rí pé fóònù mi ò ṣe kinní mọ́ dáadáa, máa wò. Tí n bá ti click kinní yẹn báyìí, mi ìfẹ́ mọ́ tán sọ bẹ́ẹ̀, mo máa delete ẹ̀ délẹ̀ ni. Tó o bá kì í ṣe gbogbo èèyàn ló ráyè. Ẹ̀yin kankan ẹ máa pàwọn èèyàn sí ní platform. Ẹni tí èèmọ̀ nǹkan tẹ̀ ń ṣe, irú èmi báyìí, mi ì rí yín, mi ì rí èèyàn. Ẹni tó bá busy ó yàtọ̀ sẹ́ni tí ò busy. Ẹ̀yìn kí lórúkọ rẹ̀ mi wá síbi, ó wá bíbá ìlé ni Bọ́lá Brito.
Tọ́rọ̀ ẹ̀mí àwọn olóṣèlú Agége ni ó wá bíbá ilé ni. A kàn sọ̀rọ̀ generally, èèyàn kan sọ̀rọ̀ mọ́dà mọ́ sọ pé kò sí nǹkan kí ni wọ́n kàn máa kàn ẹ̀yẹ́ ní ẹ̀kàn complain ni. Mo nírú èmi, example rú èmi báyìí, ká ní mo ráyè kí n rí àyè, ká ní mo jẹ́ni tí ò ní iṣẹ́ ní ibi tí mo gbé ranjú dé, tí mo tọ́ra mi mọ́lẹ̀, tí mo gbéra mi sókè tó lórí òṣèlú, mo fi Ọlọ́run búra, iwájú lè rò ń béèrè, iwájú ni máa wà. Ṣe bá máa jọ níbi kíni wọ́n máa lọ jà sí ni, a máa jàdú ni. Bó bá jàdú, ó máa mú ẹ lọ́wọ́, torí máa fi wọnú ọ́fíìsì èèyàn bíi mẹ́ta ní kọjá bí ẹ̀jẹ̀ ká ti búra, kó jẹ́ pé gan ni máa gbé wọbẹ̀, kájà máa jà wọbẹ̀ ni. Létà àwọn àṣẹ sọ wípé màdàmú ẹ ṣe torí à máa jà, ọmọ olóṣèlú làwa, kìnnì kan kìnnì kan, ó kò dẹ̀ sírú ibi tá àdé tí wọ́n dà wá mọ̀. Irú èmi gẹ́gẹ́ bí ẹnìkan, but mi ò rí àyè. Mo wá ń sọ fẹ́ nìyẹn pé nísìn táwọn èèyàn rí mi ní online, kán gbọ́ pé ọba ńlá o, kán bá ti gbọ́ pé mo wà níbi irú Àbújá, example, mo ní àwọn èèyàn ní wọn ò ní wá ṣọ́ọ̀bù mi. 50,000, 50,000. Mo ní wọn ò ní wá ṣọ́ọ̀bù mi, wọn ò ní wá rajà wá ní kíni ó ti ẹni kíni ẹni tẹ́ pé rádaràda olóṣèlú ló ń bá kiri, wọn ò ní wá bá mi rajà. Tán bá rí i pé bóyá mo travel, bóyá mo lọ fọ́lùdé, wọ́n mọ̀ pọ̀lùdé for the main time ni, ó lọ fọ́lùdé, ó máa tó padà. Ẹ jẹ́ kán rí mi pé bóyá mo lọ rajà, ó lọ rajà ni, wọ́n á tún máa wá, wọ́n á tún yọjú. Mo ní so kì í ṣe pé kínní tó o bá ti ní nǹkan tó ń ṣe, irú èmi ká nírú èmi o, pé mo nídìí afẹ́ ní post, ẹ mọ̀ pé máa ń sọ ọ̀nà mi á ti jìn tipẹ́ bọ̀. Ṣé mo fẹ́ fi nígbà tí Ọlọ́run fún mi ní ìfọ̀kànbalẹ̀ tí mo wá tún lọ garùn kiri? Mo wá sọ pé mo ní tó bá pé olóṣèlú fẹ́ ràn mí lọ́wọ́, kọ́nà kan fẹ́ ràn mí lọ́wọ́ báyìí, wọ́n fẹ́ fún mi, wọ́n lè màdàmú ẹ̀yẹ lọ, mo ní nǹkan lè ṣe fún mi tí mo rò pé ó lè bàrú èmi, bóyá ẹ lọ kó lẹ́ẹ̀bẹ̀ yẹn, ẹ lọ ẹ kíní bóyá pé kán yọ contract, ó bá yọ contract, tí n bá rí i pé contract gidi tí ò ń ṣe àgbélẹ̀rọ contract ìgbà ilé ìgbà fẹ́ ìjà àgbà wọn contract yẹn, èèyàn lè fún mi kí n bá wọn gbà, torí mi lè crack brain mi, kò yé yín. Contract tí mo mọ̀ kó máa yọ owó irú nǹkan bẹ́ẹ̀ yẹn wá fún mi, màá gbà bọ́ọ̀ fún mi, máa chop mi ní, because it's the priority. So ṣé mi tún yẹ pé mo fi gbogbo nǹkan báyìí, mi rí àyè, mi rí ohun tó ń lọ nùlù. Ẹlòmíà ní ṣe bọ́n ṣe program kan, wọ́n fi sínú platform kan, platform yẹn náà mo rí. Èmi tí mi ò ráyè ìdá customer mi lóhùn tilẹ̀ fi ṣú díjọ́ kejì, màá wá lọ jókòó sí platform kan kiri, má máa wá kílẹ̀ mi mọ wọn ẹ̀kọ́ síbẹ̀, mi ò rí. Tí n bá rẹ́ni tó pè mí, tó jẹ́ ẹni tó pè mí fúnra rẹ̀ pé ẹgbọ́n nǹkan báyìí, mo lè ẹni ẹ lè call attention mi pọ̀ pé kẹ́ ẹ wá máa sọ kẹ́ ẹ lẹ́sàn platform ti bò, mi ò rí nǹkan kan, mi ò rí yàn. Ẹ bá lárí mọ́lẹ̀, ẹ bá kó kan mi. Torí náà ẹ̀yin kọ̀ọ̀kan kò ṣe èèyàn bíi tèmi náà tún wà tẹ̀ tí ò rí ẹ. Ẹ̀yin kọ̀ọ̀kan ẹ máa ní ó rí post mi, mo ṣe birthday kò kí mi, ọkọ mi ṣe birthday kò kí mi, ọmọ mi gan ṣe kíní kan, ṣẹ́ni tó jẹ́ wé kò ra data níbi tí Nàìjíríà ti ẹ̀gbẹ́ ń lọ ìtọ́ ẹ̀pẹ́ ni tí ò ríran tí èmọ̀ tó ń ṣẹlẹ̀. Ẹlòmíì tó ẹ pé bá jàjà ó ra data báyìí, ó fẹ́ pẹ́ ní máa fún lówó ni. Hello, how are you? Àní lórí data àtúntì ń flash Nàìjíríà yìí, àwọn èèyàn dẹ̀ tún flash lórí data. Bàbá àgbà, ẹ pè mí padà, ẹ pè mí padà, ẹ pè mí padà, pé kí ni lórí data? Àwọn àṣà ní data tí wọ́n kò burú o. Èmi náà tó ń ṣe fún mi dáadáa. Ṣé ẹni tó jẹ́ pé ìgbà tó bá jàjà ra data, tó ra rí data tó fẹ́ fi tọrọ owó lẹ́mọ̀ á máa jẹ́ ìwọ tó àṣà máa wá gbogbo tó ṣe kiri orí social media, most people ò rí. Ẹ̀yin tèmi tẹ́ ẹ̀ ti bá àyàn jà lórí pé kò comment ẹ gbogbo nǹkan, kò comment, kò tiẹ̀, ẹ̀yin kọ̀ọ̀kan ti sọ̀rọ̀ ẹnu 50,000 lélẹ̀, ẹ̀yin kọ̀ọ̀kan ti sọ̀rọ̀ ẹnu. Ẹni ọlá, ẹni ọlá, ẹ bá mi pe ṣáàmà nu, ta ló wà bẹ́ẹ̀? Bá mi pe ṣáàmà ṣẹ́ẹ̀tìrì 50,000. Ẹlòmíì ti sọ̀rọ̀ ẹnu, ẹlòmíì ti sọ àwọn tó lọ́ọ̀ fún ẹnu, ẹlòmíì ti bínú block àwọn èèyàn dànù pé ó kàn máa wà bẹ́ẹ̀ ni, èṣù ni, ó kàn wá ṣọ́ mi ni, ó kàn wá. Ẹlòmíì ò ṣọ́ ẹ, ẹlòmíì ò ṣọ́, ẹlòmíì ò rí ẹ. Ẹ̀yin tèmi, ẹ má máa jà àwọn ọjà, àwọn ọ̀rọ̀ tí ò tó nǹkan, àwọn nǹkan tí ò wọ́ ọ̀tí ẹ̀. Ẹ yé jà lórí pé kò comment, o kò wo status mi, ó wo status mi, ẹ wo orú status yẹn. Ẹ̀yin tẹ́ mọ̀ mí tí mo bẹ̀rẹ̀ sí mọ status lò kò pẹ́ rárá. Tá a bá sọ̀rọ̀, ọ̀ ń lo status rí WhatsApp, mo fi tí mo mọ̀ fi upload fúnra mi, ìyẹn ọkọ mi ló mọ̀ ṣe, ọkọ mi mọ WhatsApp lójú mi lọ. Èyí tí mo mọ̀ fi upload WhatsApp, tí mo mọ̀ fi lò, tí mo mọ̀ ṣe status, èyí tí mo ṣe wọ́n bá kà mí rò pé ó sì lè tó ọdún 3, mi rò pé ọdún 3 tàbí ká níbi 3 years ago mi ì mọ̀ lò. Tó bá ti di pé fọ́tò dé báyìí, ẹni wá upload ẹ̀ sórí status, mi ì mọ̀ ṣe. Tó bá pé ẹ ṣe mọ̀ kí ṣe gbogbo èèyàn, ẹlòmíà ní ó wo status mi báyìí, kò comment. Èmi náà yà wá máa wo status mi. Ẹlòmíì tẹ́ bá ti ṣí WhatsApp báyìí, Á kàn rí pé kinní kan wà bí á tẹ̀ gbogbo kinní, á máa lọ, á máa lọ, á máa lọ, á máa lọ. Wá rò pé wá aṣọ ẹ̀, kò rí ẹ, kò rí tí ẹ rò. Kí ni mo sọ? Kò rí tí ẹ rò. Ẹ worú TikTok yẹn, mi ì mọ TikTok lò, mi ì mọ lò. Mo dẹ̀ mọ̀ pé máa mọ̀ lò tó bá yá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí YouTube yẹn, mi ò lè post sórí YouTube, mi ì lè upload, mi ì mọ bó ṣe ń ṣe gbogbo kíní yẹn tẹ́lẹ̀. Ìgbà kan lórí social media, máa lọ báwọn èèyàn, máa lọ báwọn èèyàn ní orí post. Tí n bá rí post kan tó post, máa ní ẹjọ́ ẹ send ẹ̀ sí mi, ẹ máa send ẹ̀ sí mi, kébì náà máa post. Àwọn èèyàn á fi mí ṣakọ. Àti kan báyìí wà, àǹtí Búkì, àǹtí Búkì, àǹtí Búkì yẹn gbé Dublin, ọmọ Ìbàdàn ni àǹtí Búkì yẹn. Kò sí, wọ́n bá ti rí any post, wọ́n yẹn fún mi. Àǹtí yẹn, nígbà tó wáyé, àǹtí yẹn wọ́n máa send ẹ̀ sí mi láì béèrè. Tó bá ti rí any news, wọ́n máa fún mi, wọ́n máa send ẹ̀ sí mi. Ṣé bó mo ń sọ, mi ì mọ̀ ṣe ni ní gbogbo ìgbà yẹn, mi ò mọ̀ ṣe. Máa lọ báwọn èèyàn, máa ní ẹ máa send mi náà kí n lè máa rí post, ẹ bá mi send ẹ lórí WhatsApp. Mi mọ̀ ṣe. Ìgbà mi tẹ́lẹ̀ mi bá send ẹ lórí Messenger, ah, ikú bá dé ní ìnímọ̀ nǹkan tí máa tẹ̀ ń bẹ̀. Nígbà tó yá, mo mọ̀ pé tí a bá send ẹ sórí Messenger, bí mo ṣe máa mo mọ̀ save, mo mọ̀ gbogbo. In fact, mo ti wá mọ Facebook yẹn, Android, mo ti mọ Android gan. Àwọn òyìnbó tó ṣe, wọ́n mọ̀ pé kú pa àwọn. Ẹ bá gbọ́ kú pa yín, ikú ti pa wọ́n lọ́wọ́ mi báyìí. Gbogbo ẹ̀ ni mo mọ̀ ṣe lórí WhatsApp, lórí ọgbẹ́ kìíní, lórí Messenger. Mo mọ̀ bí mo máa save ẹ̀, mo mọ̀ bó ṣe ń download. Mo ní gbogbo downloading kìíní pátá, mo ní lórí fóònù mi. Ikú pa anybody, èmi náà ti mọ̀ ṣe. Kò ṣe gbé òun ló mọ̀ ṣe. Tí n bá rẹ́ ní picture kan báyìí tí mo wò pé àbí fídíò tí mo fẹ́ download, tí n bá rí i pé o privatize ẹ ni, ẹlòmíì kan máa kò máa ní o ti private ẹ̀yìn lè ṣe ayọ̀. Máa sọ fún ẹlòmíì àní kí màá ní ó yá jẹ́ bẹ́ẹ̀, máa tún kọ́ wọn. Èmi máa ń káwọn èèyàn. Tó bá jẹ́ Sunday, èmi ti ẹ̀rọ ayé gan níjọ́ Sunday yẹn. Tẹ́yìn bá ti di ṣọ́ọ̀ṣì dé báyìí, máa gbá cruise level mi kiri ni, máa gbá cruise level mi kiri, máa ṣe fàájì mi kiri, máa wò mi bá dẹ̀ kò dẹ̀ sí bó ṣe lè ṣe fàájì mi tó Ọlọ́run. Tó bá ti di ó pẹ́ jù, tó bá ti ń wọ bíi 9, mo ti gorí bẹ́ẹ̀dì mi, ibẹ̀ ni máa wà, mo máa sùn pa síbẹ̀ ni. Kò sí tó kàn ní orí ẹ̀. Kò ń ṣe gbé ọ̀nà lórí gbogbo tó ń ṣẹlẹ̀ lórí social media. Àwọn customer ẹlòmí, irú èmi, àwọn ẹ̀wò má gbọ́ tèmi tómi lẹ́rù má dínkù, tèmi tómi lẹ́rù má dínkù, tèmi tómi lẹ́rù, tèmi náà ti tómi lẹ́rù. Ẹlòmíà ní madam ṣẹ́ẹ̀rì kì í rí i. Kì í ṣe gbé ọ̀n lórí ẹ, kì í ṣe gbogbo èèyàn sí, gbogbo èèyàn kan ló ń wù ẹ. Kò ń ṣe gbogbo èèyàn. Ẹlòmíà ní ẹ ọ̀rọ̀ tó comment yẹn, èmi ló fi bá wí, ó ṣe bẹ́ẹ̀ wí. Àṣebàjẹ́ ṣe bí tòun là ń rí, àṣeburúkú ẹ̀kọ́ ara fu. Ẹlòmíà lóhùn náà ń bá wí, ẹlòmíà ní kinní kan náà ń ṣe, ẹnìkan náà ń bá wí. Mo tiẹ̀ tí lẹ́yìn wèrè kan ní ìsìn pé ẹsẹ̀ méjì ló ní o, ìgbà tí ẹ̀ ó ní lókè, ó ní ìsàlẹ̀, ilé wa wà láàrin báyìí, ilé wà láàrin. Aṣọ chocolate yìí, aṣọ ìdá chocolate ẹ̀dá ó yẹ kó kù kọ̀. Ṣé ẹ ti ta ni? Rate tán tí ẹ fi ń tajà ní ṣọ́ọ̀bù yóò tiẹ̀ yé mi mọ́. Ẹ wò, 55,000. Ṣé mo máa wọ ẹlòmíì báyìí, ẹlòmíì àánú nọ́mbà wì, òun lọ̀rọ̀ yẹn bá wì, ẹni tó post tiẹ̀ jẹ́jẹ́. Ẹlòmíì àní tó kàn post ẹ lè ní ìwọ tó lórogún. Ẹlòmíì àní òun nọ́mbà wì, ọkọ òun lọ̀rọ̀ yẹn bá wì, ìyàwó òun lọ̀rọ̀ ń bá wì, ẹnìkan lọ ta lórí tiẹ̀ rò. Tẹ example tèmi, tẹ́ bá rí ibi tí mo ti nígbà mo ti ń ṣe ọ̀rọ̀ tèmi lórí social media, mo ti treat topic oríṣiríṣiríṣiríṣi, mo ti treat topic oríṣiríṣi. Mo rí àṣìírè kan, àwọn wèrè kan, ẹ máa sórí social media, ẹ máa sórí page mi, ẹ ẹ̀mí ẹ̀ tí ẹ̀ tún kọ́, ó ń copy ẹnìkan ni. Àníkú pa yín, ikú pa gbogbo yín dànù dànù, ikú pa yín dànù. Mo rí fídíò, mo sì rí fídíò kan tí mo rí share, mo rí share fídíò nígbà tí mo jẹ́ Adé Buhari. Ìgbà tí mo jẹ́ Adé Buhari, ṣé mo mọ̀ yín rí? Ẹ̀ no, Adé Tinubu, orí Adé Tinubu, ṣé mo mọ̀ yín rí? Ṣé ẹ mọ̀ mí rí? Ṣé mo bá yín sọ̀rọ̀? Ṣáàjọ ṣe kò mọ Adé Tinubu ni. Ìwọ tó o bá ti mọ̀ gbà tí mo ṣe kò mọ Adé Tinubu bì báyìí, tó o bá ti mọ̀ gbà tí mo ṣe kò mọ Adé Tinubu, kó gbé ẹnu ẹ, gbé ẹnu yín sọ̀hún, ká ẹ wọ́wọ́ yín sọ̀hún, ẹ rè sọ́wọ́ yín sẹ́gbẹ̀ẹ́ báyìí. Tí number one, Adé Tinubu, tó o bá ti mọ̀ gbà tí mo ṣí, tí mo dẹ̀ jẹ́ Adé Tinubu, tí mo ṣe kò mọ Adé Tinubu, tó o bá ti ń ṣe ọ̀rẹ́ mi ń gbà yẹn, tí mi ò ń bá ẹ sọ̀rọ̀, tó bá ti jẹ́ orí péjì yẹn tí má fi share anything bẹ́ẹ̀, gbé ẹnu ẹ sọ̀hún ló ń jẹ́ bẹ́ẹ̀. Torí Adé Tinubu yẹn ṣe ìbẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni èyí tí mo ṣe, ẹ gbàgbé náà, àwa tá a jọ ṣe campaign ẹ mọ̀ náà. Ẹni tó sọ mí ládé Tinubu, lady dáradára ló sọ orí platform ẹ̀rọ sọ mí ládé Tinubu. Mo dẹ̀ bọ́ ọ̀tá, mo kódà gan, mo pẹran súná, mo ṣe kò mọ́, mo tún po nílùú. So tó o bá ti mọ Olúbùnmi ò ní á dáa fún wọn ní tẹ́ ìgbàlù lọ́jọ́ náà. Yes, Tó o bá ti mọ̀gbà tí mo jáde Tinubu lórí platform yìí, tó o mọ̀gbà tí mo ṣe kò mọ Adé Tinubu tí ò sí ń bẹ̀ tó jẹ́ nínú ṣọ́ọ̀bù yìí ni bí mo ṣe ń taṣọ mi, mò ń ta góòlù. Ẹ gbé ẹnu burúkú yín wọ́ sọ̀hún bíbà, ẹ gbé kúrò ń bí. Ẹ má wá sórí platform tèmi, ẹ má wá síbí. Mo ti sọ fún yín, ẹ má wá sórí platform tèmi kó tó di pé má máa fi iṣẹ́ ìpè ńláńlá. Ẹ má wá bí, mi ò mọ̀ yín rí. Ọ̀rọ̀ yan ni ńgbà tá a bá sọ, mo dẹ̀ máa ń sọ, mo sọ fún ńgbà táwọn ìyá yín bá ti fail, torí táwọn ìyá yín ò bá fail láyé yín, gbogbo nǹkan ò ní máa jọ yín lójú. Ẹni tí ń bá jó ẹni ẹnìkan mo copy, tí ń bá ṣe kinní kan ẹlẹ́nìkan, ẹ̀ ń ṣí èrè ni. Ẹ má wá síbí o, mo ti sọ fún yín. Ẹ má wá sọ́dọ̀ tèmi, mo ti sọ fún yín, ó yẹ kó yé yín. Ẹ sún síwájú. Wọ́n ń bá yín wí, ẹnìkan náà ń bá wí, ẹnìkan náà ní ìgbọ́dọ̀ jò. Kó o wá lọ sórí Adé Buhari, kó o lọ wo àwọn fídíò mi ń bẹ̀. Abẹ́ mọ̀gbà tí mo ń jáde Buhari, ẹ mọ̀gbà tí mo ṣí péjì yẹn, ẹ mọ̀gbà tí mo ti ń ta ọjà mi, polówó ọjà mi ń bẹ̀. Ẹ má wá síbí báyìí, ẹ sún sẹ́yìn. Ẹ̀yin ni gbogbo nǹkan jọ lójú. Mo ti sọ fún yín, ẹni tí pọ̀nrín máa pọ́n gba pọ́n gbá ìyá lájà ìwà tí dá mi lóko ẹ bá wá bí èpè lẹ́ máa gbà, máa fi ń ṣe pè yẹn, má wá sọ́dọ̀ tèmi. Kí ló dé náà? Wọ́n ní ká ẹ jẹ́ kó gun omi, ẹ máa lẹ́jẹ̀ kó gun mi. Ẹni jókòó tí ẹ̀yẹ́ ẹ máa lọ bá, ẹ máa lọ dà láàmú, ẹ máa tí ọ sọ̀rọ̀ ọmọkùnrin kí kó kàn kàn pa ni. Àbórí yìí burú ni. 50,000 àbàṣọ tó ń ṣáínà ni, ṣáínà nílé, ṣáínà láti ẹ̀rí bó ṣe fún ẹ, ẹ̀rí bó ṣe fún 55,000 lélẹ̀. Àwọn onígbàsẹ̀ méjì 55,000. Etí mo kọ́kọ́ ṣòwò yẹn ní 50,000. Àwọn onígbàsẹ̀ méjì 55 ṣẹ́ẹ̀tìrì. Ẹ sún o, yóò bá ń sọ̀rọ̀, ẹ má kí mi. Ìwọ tó o bá ti ń kí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó torí ìgbà àtorí ẹ̀ kíní kan ni òkì mọ́ káyà àṣpò káyà aṣọ táyì tí Jésù máa fi dé, ká má pàdé, tí Jésù máa fi dé, tí Ọlọ́run máa fi dé. Ẹ má kí mi, mi ò pe ẹnìkankan bí, ẹ má kí mi. Ẹ sún síwájú o, ẹ ní sórí burúkú. Ẹ wà lórí ọwọ́ yín o, mi ì rí tẹ́nì kankan ronú yín. Ayé tèmi ni mò ń lé. Mi ì wà bí ìbàyí mi ò ó bá àrànjú kò fẹ́ kú síbí. Mi ò mọ̀ yàrá yàrá kú yàrá yà anybody yín rí. Ẹ wà lórí ọwọ́ yín. Èyí tẹ́ ẹ máa máa jà lórí comment kiri ti tó. Béèyàn kan post, èèwọ̀ ló bá wí. Bẹ́ẹ̀ nìkan ṣe, ẹnìkan ló bá wí. Ẹ bọ́n jó ẹlẹ́nìkan náà ń sìn jẹ, ẹnìkan náà ń gbé ijó ẹ, ẹnìkan náà kó ẹ. Ṣé mo kó ẹsẹ̀? Ṣé mo kó ẹsẹ̀ yín lọ ni? Ọ̀tọ̀lẹ́ nígbà lẹ́yìn bá máa jójó ti yín ìkíní kan, kéèyàn ló ń kọ́ káṣọ séjìká àti gbọ́ bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. Àwọn ọlọ́rẹ̀ tí ń kó séjìká nìyẹn. Àbí ṣé mo gbèjìká lọ́wọ́ yín? Ẹ ṣàánú mi. Ṣé mo gbèjìká lọ́wọ́ gbogbo yín ni? Ẹ̀yin náà ẹ káṣọ séjìká tó ẹ eléyìí 55,000 ni. Ẹ jẹ́ kí gbogbo wa máa kó séjìká. Láti aláyé lọ báyé, ó ti pẹ́ gidigidi gan táwọn aláṣọ tó bá ti ń polówó ọjà wọn, bó bá dé ṣọ́ọ̀bù wọn lóṣòdì lẹ́kọ̀ọ́, wọ́n yẹn máa ṣe wọ́n ní ẹ wò má, ẹ wò má, ẹ wò má, wọ́n á tún ṣe ẹ wò dáadáa. Èmi ò gbọ́rú eléyìí rí. Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Ẹ àbí wo dẹ̀ tún ní ẹ kinní kan mo bá máa wẹ̀ kí tó wá ṣe ṣó kí lẹ́jọ́ tèmi ṣe jẹ́ ti yín. Ẹ̀yin o, ẹ bá fine kẹ́mi má fine, kí ló ṣe kàn yín? 55, kí ló dé? Ẹ fi mí lọ́rùn lẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni. Ẹ ní sórí burúkú, ẹ bá ń tan náà, ẹ ní sórí burúkú. Ẹ jẹ́ kí kálukú lọ ń lọ. Ẹ má wá sórí platform, mo ti sọ fún yín o, ẹ má wá sórí platform tèmi o, torí mi ò léyìn kí mi rí tí mi ìsífà mi ti ẹ̀rí comment anybody. Mi ò rí nǹkan tẹ́nì kankan ṣe nù yín. Ayé wọn á dà fún mi tí n bá ṣe tán ní ìsìn. Ẹ worú aṣọ tá a tà lánàá yẹn, aṣọ ìborùn, a máa taṣọ taṣọ, a máa ti taṣọ ìborùn tán. Àwọn èèyàn máa dẹ̀ tún sanwó lẹ́mí màá ní ìborùn, a máa tún bẹ́ àwọn èèyàn yìí tó máa kúnlẹ̀ rí ẹgbàá wa. Aṣọ máa ti tàn. Eléyìí 55, eléyìí náà ní ìsìn mélòó ló kù mbẹ̀? Àwọn èèyàn ti káṣọ tán, àwọn èèyàn ti káṣọ tán. Ṣé ìyẹn ò tó mí? Ìyẹn ò tó mí lọ sùn lé lórí. Abájẹ́ tí ilé mi máa ṣọ́ kiri orí social media. Ẹ̀yin mò ń ṣọ́ lọ ṣọ́ta ni láti bo síbo. Ìṣeré tèmi mò ń ṣe, ọjà mi mò ń ta. Ẹ white bó ṣe mú mi, ẹ bó ṣe pẹpẹ, ẹ rí bó ṣe ń sẹ́wẹ́lẹ́, ẹ rí bó ṣe pẹpẹ, ẹ rí ẹ rẹsẹ̀ ni, ẹ rí gbàṣẹ bó ṣe pẹpẹ. 55,000 ni. Ah, 55,000 lélẹ̀, ẹ bá mi ra aṣọ. Ẹ wà lórí ọwọ́ yín, ẹjọ́ torí Ọlọ́run. Mi ò rí comment mi rẹ̀ nìkan. Kódà gan, àwọn ẹlòmíì kan tó bá post báyìí, tó bá tag mi, àwọn èèyàn máa ń post, wọn máa tag mi lóríṣiríṣi. Tí bá ti rí pé kò ń ṣe tèmi, tí ò kì í ṣe ọjà mi ló ṣíà ló tag mi, tí ò ń ṣe àwọn fans mi tán ní à àmọ́ stick with nìkan, àmọ́ kíní kan for 30 days, Facebook máa ń fún wọn yẹn. Èyí tó bá ń bá ti wẹ̀lú yẹn gan, èyí tó bá mi gan ni máa approve ẹ̀ lórí profile mi. Ọjà mi ni. Tó bá wá, tó bá wo post mi, ọjà mi ló máa bá lọ títí. Ohun tó bá kan ni lèèyàn máa ń fèsì. Èyí tó ń dó mi lọ́wọ́ lọ́wọ́ ọ̀rọ̀ ọjà tèmi, ohun tó ń dó mi lọ́wọ́ ni bí mo ṣe máa tajà tèmi. Mi ì rí tèèyàn kankan, mi ì rí yín, mi ò rí yín. Ọlá nísìn ọjà mi, mo ṣe máa nígbà tó já ọjà mi lọ́la, orí ẹ̀ ni mo wà tí máa já ọjà mi ọlá, orí ẹ̀ ni mo wà. Mo sọ fún yín pọ́dún ti dé, wọ́n máa ṣọdún iléyá, wọ́n ń gbégbégbégbé, ṣé máa dún, máa wò yìí ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, èyí tẹ́ ẹ fi comment, tẹ́ ẹ fi ọ̀rọ̀ tẹ́ ẹ fi ń wá wàhálà kiri yẹn, ó ti tó. Tí kálukú ti tó lẹ́rù, ẹ jẹ́ kálukú fèsì iṣẹ́, ẹ jẹ́ kálukú fèsì iṣẹ́. Mo bẹ̀ yín ní, ẹ jẹ́ kálukú fèsì iṣẹ́. Ẹni bá rí tó níṣẹ́ kò ráyè anybody. Ẹni tí ò bá níṣẹ́ ló máa wò kiri lọ́wọ́. Kí ló kàn yín pẹ̀lú tèmi? Kí n tèmi àti tiyín? Ọlọ́run má jẹ́ kí n ṣorí burúkú lórí ìkànnì tá a wà yìí. At grandma, at this my age, ẹ wà lórí ọwọ́ yín o. Mo rẹ́yìn kan náà, ẹ̀yin tẹ́ ẹ máa ń gbé fídíò èèyàn, tẹ́ ẹ máa ń post ẹ̀yìn. Mo rí woman kan, kíní kan fún mi lòǹjẹ́ mi ìfẹ́ dárúkọ ẹ̀ ń bí. Ẹ wà lórí ọwọ́ yín. Tó o bá ti post mi, tó o ní caption dáadáa tó fẹ́ fi sí, tó o bá ti ẹ mọ̀ tí n bá sọ pé mi ò fẹ́ máa report èèyàn, reason tí mi fi ń report ni pé mi ì fẹ́ kí Facebook àbẹ́yìn tẹ́ ẹ̀ wò kán kọ́ ẹ rí email mi, kọ́ máa ní kẹ́ lọ bá ẹni báyìí, torí Facebook máa rí, ó máa dá padà fún yín, á ní kẹ́ lọ bá ẹni báyìí. Mi ì fẹ́ kẹ́ ẹ rí email tí mo fi ṣí Facebook mi. Tó bá yẹ pé mo jẹ́ kó hàn síta, wọ́n á ti gbé page mi lọ. Àṣírí ibẹ̀ ni mo sọ fún yẹn. Èmi ò ráyè àti máa report èèyàn, ṣùgbọ́n kò sí iye tó ná mi, kò sí iye tó lè ná mi tí mi ò lè lọ mú page yẹn wálẹ̀, máa fún àwọn èèyàn lóko kí wọ́n máa bá mi report post yín. Mo ti sọ fún yín. Lédè ọmọ ìyàwó kàmú tí mo wá sọ yẹn, mo gé ẹ lọ gé ibẹ̀ yẹn. Obìnrin yẹn, wọ́n wá ń ṣépè fún mi lórí post yẹn: "Ìyá òṣì, ẹ lọ jókòó. Ìyá òṣì, ẹ lọ wábi jókòó." Ṣé bẹ́ẹ̀ mi polówó ọjà tèmi ni? Mo ní aṣọ tí ìyàwó kàmú fi ṣe kó mọ́. Ṣé bí mo polówó ọjà tèmi ni? Àwọn èèyàn dẹ̀ wá wá bẹ́ẹ̀, wọ́n ń ṣépè fún ìyá aláya ìwọ tó ní péjì yẹn, torí èpè ló máa pa ẹ́, èpè ló máa pa ẹ́. Tó o bá fi owó tó wà lórí péjì yẹn, tó o bá fi owó tó o pa lórí mi tó fi ń ṣépè fún mi bẹ́ẹ̀ yẹn, tó o bá fi tọ́ ọmọ, tó fi fọ́mọ lóúnjẹ báyìí, inú máa wọn kú ni. Ẹ má fi orúkọ tèmi sórí burúkú bí báyìí. Ẹ wà lórí ọwọ́ yín, kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. Mo wà lórí péjì mi, mo ń ṣe tèmi ni. Bí mo ṣe wọ́n nu wàká wàká kíní kan wàká now, ṣé wàká wàká about, mo correct wàká about. Má post from old video mi tí mo ti ń bá èèyàn fà. Mo ti bá àwọn èèyàn fà severally lórí social media yìí, 55. Mo ti bá àwọn fà social severally lórí social media yìí. Mi ì bá ẹnì kankan fà mọ́, mi ì bá ẹnì kankan. Ẹ ṣe bẹ́ẹ̀ lẹ́ fún mi aṣọ black yẹn kọ́ ṣe mu wá, eléyìí kọ́ ṣe mu wá. Mi ì bá èèyàn kankan fà kankan lórí social media. Mi ì bá ẹnì kankan já ní kankan. Kẹ́ ẹ máa lọ máa gbé old video mi, kẹ́ ẹ máa lọ máa fi sọ tẹ́yìn fi ń pawó. Mo ti sọ fún yẹn, ẹ má gbé old video mi. Ẹ jẹ́ mọ̀ pé wàá ká yẹn, ó gbé kúrò lórí Facebook, ó wá lọ post ẹ̀ lórí TikTok. Mo rí, mo ṣe bí ìpè mi ò rí, mo kọjá ni. Ẹ̀yin lẹni problem, ẹ̀yin lẹni ìbànújẹ́, ẹ̀yin tẹ̀ ń gbé kiri. Bí mo ṣe wà níbi tẹ́mi gbé wà, níbi tí mo wà Nàìjíríà wà láì, mo fi Ọlọ́run wọn bí bàbá ńlá kú ìyá láyà anybody yín re. Ṣe pé mo tún sọ wọn bí anybody re. Bẹ́ẹ̀ bá ti gbé wèrè rẹ̀ máa ṣe ìyá láyà yín. Mo ti sọ fún yín kí kálukú fèsì ogun lé ẹ̀. Ẹ fèsì ogun ẹ jẹ́ bá ń bàjẹ́, ẹ fèsì ẹ̀. Ẹ má fi mí jà. Ìgbà torí mi ò pè, ìgbà yẹn ti kọjá. Mo sọ fún yín pé orí mi ti pé nísìn. Ẹ má fi mí jà, ẹ má fi mí bẹ́ẹ̀ nìkan bẹ́ẹ̀ anybody jà. Ẹni bá máa jà, ẹ fèsì jà yín. Ẹ wà lórí ọwọ́ yín. Ele 55,000 ni. Ẹ má fi mí jà. Ẹni bá fẹ́ jà, ẹ fèsì ara yín, kẹ́ bára yín fà. Ní ẹni ní ìbá yín jà. Ẹni tó bá wá ń bẹ̀ mí ọba lé Elizabeth jà, tí n bá wá kó èrò sẹ́yìn yẹn lẹ́màá mọ̀ pọ̀ mọ́ àlè ní mí. Lájọ tí mo ti ń fa wàhálà tèmi lórí social media, tàti jọ ń pọ́n ní òpè èèyàn rí, èmi nìkan máa ń dájà mi jà. Ẹ wà lórí ọwọ́ yín. Ẹ má fi mí kọ́ bọ́dì, ẹ má fi mí kọ́ bọ́dì rárá. Kò sí ẹni tó Ọlọ́run fi Ọlọ́run bá, kò sí ẹni tó níbí báyìí máa kúrú, máa bá yín dọ́gba ni báyìí máa fà ó rọ̀ mí lọ́rùn. Ẹ má sọ́dọ̀ tèmi o. Mo sọ fún yín pé bí mo ṣe wà yìí, mo ti jẹ́jẹ́ mi ni mò ń lọ. Mi ì bá yàn jà. Sọ̀rọ̀ ẹ bá ti gbé wèrè wá, wèrè máa ṣe yín o. Tí n bá ṣe show mi, mo ṣe tèmi ni. Tí n bá sọ̀rọ̀ mi, mo mi ì bá anybody wí. Bẹ́ẹ̀ bá wá gbé orí burúkú wá, tẹ́ ẹ bá lọ́rọ̀ mi bá yín wí. Ẹni bá sín wí, Ọlọ́run máa kúrú, máa bá dọ́gba ni. Ẹ wà lórí ọwọ́ yín. Kéèyàn ẹ má fi mí kọ́ bọ́dì.
Gbogbo àwọn tó ń jà lórí social media, àwọn tọrọ, àwọn ẹjọ́ wèrè náà tẹ̀rọ yìí, àwọn tọrọ kan gangan, àwọn tó dọ́rọ̀ gan, mélòó nu wọn? Ẹrí wọn kan dá yín lóhùn, ẹrí wọn kan sọ̀rọ̀. Ẹni tọrọ kan gan ò sọ̀rọ̀, àwọn tó lọ́rọ̀ ò sọ̀rọ̀. Kí ni tèmi tí mo máa jẹ́ pẹ̀lú tèmi ni máa fi màmá máa fi ṣọ́ọ̀bù tèmi lẹ̀, máa lọ máa jẹ́jọ́ lé ọlọ́pàá kiri, máa fi ṣọ́ọ̀bù mi lẹ̀, máa lọ máa rojọ́ wèrè kiri, máa ṣe máa pẹ́, máa lọ pẹ́, ẹ̀jẹ̀ bá wa pè wọ́n, ẹ̀jẹ̀ kan bá wa pè kọmíṣánná, ẹ̀jẹ̀ kan bá wa àbò lórí burúkú nìyà láyà yín ni. Ẹ má wà bí o, ẹ má fi mí kọ́ bọ́dì o. Bógun bá dé, ẹja ogun kẹ́ ìṣẹ́gun. Bí wàhálà bá dé, ẹjọ́ fà á. Bí dààmú bá dé, ẹ fèsì ẹ̀. Gbogbo tó bá ṣe yín, ẹ gbò. Bó bá ti ọkọ̀ wájú sí ẹ, bó bá jẹ́ ìgan náà ní gbò. Bá fi mí kọ́ bọ́dì o. Ẹ wà lórí ọwọ́ yín. Ọbalẹ̀ Elizabeth lórúkọ mi. Ọjà mi mo wá tàbí mo ti sọ fún yín, mo dá dúró mi ní gidá dúró ni, mo wà lórí ọwọ́ mi ni. Mi ò wá tí n bá fi wà bí mo ṣe wà yìí, tó bá ti jẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run ni tí mo fi wà yìí, kò sí nǹkan kan tí mò ń lé kiri mọ́ tó kí n wà lórí ọwọ́ mi, kí n máa ṣiṣẹ́ mi lọ jẹ́jẹ́ ara mi, kọ́lọ́n kó dẹ̀ bá mi fi àlùbáríkà sí wọn báyìí tí n bá ń ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò dá sọ̀rọ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ lọ́rọ̀ ò kàn mí, ọ̀rọ̀ ilé onílé ò kàn mí, ọ̀rọ̀ iṣẹ́ oníṣẹ́ ò kàn mí, ọ̀rọ̀ anybody ò kàn mí, kódà gan olóṣèlú ò kàn mí. Èyí tó bá wù mí tí n bá máa dá sí, tí n bá ní dá sí, wọn ò tí ì bí bàbá ńlá kùyà láyé anybody rẹ, torí máa sọ pé ó ra data fún mi, ó dẹ̀ bá mi ṣí Facebook mi. N tó bá wù mí, ẹni tó bá wù mí máa kí, ẹni tó bá wù mí lè máa kí, tó sì tí wọn máa ṣe fún mi, torí iṣẹ́ ọwọ́ mi mò ń ṣe. Ẹ wà lórí ọwọ́ yín. Kí ni mo sọ fún yín? Kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ẹ má dọ́dọ̀ tèmi o. Láti rí ẹ tí o pé woman yẹn, bóyá wèrè ló máa pè mí, àmọ́ kò síwìn ni orúkọ tó bá mi kẹ́ ẹ pè mí, èmi kò mọ̀ pé mi ń gẹ́ bẹ̀. Èyí tó dáa bẹ̀ náà, àwọn ọmọ tèmi, ọmọ ọmọ mi bá rí mi sá ní girama, wọ́n dá mi mọ̀ dáadáa. Àwọn ọmọ mi mọ̀ mi pé ìyá wọn rè, ọkọ mi náà dẹ̀ mọ̀ pé ìyá wọn rè. Ìyẹn náà tó ìyá mi dá mi mọ̀. Àwọn ọmọ ìyá mi gan, ìtọ́ bá súnmọ́ mi gan, tó bá lé mi ọmọ ìyá wọn, ìtọ́ bá mi ò ṣe ọmọ ìyá wọn ní sún síwájú. Ayé tàwa ní ọmọ ìyá tiwa nù social media wà nù tẹlifíṣàn, ìyá wa ń bẹ, gbogbo èèyàn wà ń bẹ. Bó ṣe bóyá wà nìyẹn. Èmi ò léèyàn. Ẹ wà lórí ọwọ́ yín o, mi ò pè yín o. Kẹ́ ẹ sún síwájú. Eléyìí black cherry, etí méjì lóní, etí méjì, 55,000, 55,000. Eléyìí bó ṣe wà yẹn, tí n bá sọ fún yín pé going going gan, wọ́n ti ń lọ ni. Going going gan, wọ́n ti ń lọ ni. Ó ti ń tán. Àwọn ajá tí mo polówó ibi tí wọ́n ti ń wò pé bóyá kiri ìyá kan satellite àbíbo ló ti wálé mi pé èdè báyìí mo kàn ń wò báyìí. Fọ́tò tó ń tó ń sọ báyìí kọ́lọ̀ mi níbo aṣọ ti rà tán látàlẹ́ àná. Àní àwọn aṣọ oníborun yẹn, mo rẹ́ni tó ra mẹ́jọ, mo fi Ọlọ́run búra, tó ra mẹ́jọ. Ó jẹ́ 9. Aṣọ ìwọ náírà ṣì kẹsàn-án yẹn, ẹni yẹn mẹ́jọ ló rà. Àwọn ìyàwó aláàjì, àwọn ẹ bá báwọn èèyàn ṣe kún bílẹ̀ mi, àwọn gan ló yẹ kí n gbà kí time 1 o'clock. Nígbà tí 1 o'clock ìlú gan, mi wá aago, mi ò rí nǹkan, mi ò rí nǹkan kan. Mo tí mi ti lọ, mi ò rí nǹkan kan, torí customer ò jẹ́ kí n tiẹ̀ gbọ́n kankan. Ọmọ tó ń sọ fún wọn wípé ọmọ ẹ̀ tó ń ti pa mummy wọ́n ti kọjá, wọ́n ti lu. Ìgbà tí ọmọ mi obìnrin yẹn tí yẹn máa sọ̀rọ̀ lónìí, kí náà sọ kiri ká ló ràn yín ládùúgbò ẹgbẹ́ kú òfin ẹgbẹ́ kó máa tajà wọn. Ìyẹn obìnrin yẹn ò fẹ́ kéyìn lọ ṣe prayer. Ó ní kàn jẹ́ máa ta ìpé wọ́n ṣe mo fẹ́ fi customer lẹ̀ tẹ́ ẹ bá rí mo ṣe sá eré. And that was one kí nìyẹn gbà bóyá bí 1:15, 1:15. Mummy aṣọ òkè náà pé ẹni ọlá immediately báyìí àní bọ́ọ̀ ṣe ń sọ tọmọ yẹn, ọmọ kékeré ìkan náà sáàbù mi yẹn small ìyẹn ló ń sọ pé àmú mi ní Wednesday. Ó ń sọ fún àwọn tó lè bá mi sọ̀rọ̀ pé èní Wednesday, mummy one ti lù, one ti lù. Nígbà tẹ́lẹ̀ máa sọ ní kíni, obìnrin yẹn sọ kíni, pọ́n rí kó rí customer ní wọ́n rí mọ́ busy ni wọ́n ta olóhùn jẹ́ kan lọ ọmọ kan má gbàdúrà lé ní ṣé tí mo sá eré ṣé bí mo ní káwọn èèyàn wá bó ṣe máa rí nìyẹn. Oníkálukú ló ní kí mo ní dry lace 35,000. Oníkálukú ló mọ nǹkan tó ń ṣe. Mo dẹ̀ ní dry lace oní 15,000, white, pure white. Jájá bá mi white 15,000 wa, mo ní 15,000, 20,000, 20,000, 20,000. Ẹ mọ̀ mo ti ta àwọn aṣọ yẹn rí tẹ́lẹ̀. Nígbà tó máa tún gbé dé báyìí, òyìnbó yarí ni 20,000 ní tẹ́ bá ti máa aṣọ yẹn. Èmi náà mo times 15. Mi ò ní mint green, mi ò ní mint green. Mo ní oní green nìkan. Green èwo tiẹ̀? Kí ni green tí ẹ̀ fi wọ̀n? 35 ni bá mi mú àgbóyà gbé wá, gbé wá. Ẹ wá aṣọ dry lace ẹ̀yìn ẹ mọ̀ náà, ẹ mọ̀ dry lace. Ṣáà ti mọ̀ dry lace? Ṣáà ti 20,000 lọ́pàá márùn, 20,000 lọ́pàá márùn. Èmi náà mo ta 15,000. Nígbà tá a máa tún gbà, òyìnbó ó já sí jíà ní. Ṣáà ti rí? Ẹ wò, 20 ni. Èmi náà mo tà níyẹn yẹn, ẹ má bínú. White ó wà. Ṣe rí? 20,000 lọ́pàá márùn ẹ̀. Ṣe ti rí? Dry lace ni, ó wá jẹ́ white. Àwọn colours ẹ̀ ṣáàṣì náà, àwọn colours àní colours white dry lace àní. Ẹ wò, Eléyìí 20,000. Ṣé wá rí àwọn ńlá ńlá? Eléyìí 35 nìyẹn. Ṣé ní 15 wà? Ẹ voile nìyẹn, ẹ lọ mú wa.
Àwọn ní 20 sọ.
Ó yẹ kọ́ lọ mú wa. Àwọn yẹn ò ń ṣe dry lace, voile nìyẹn. Ẹ wọlé, ṣe ti rí? Eléyìí 35 ni. Ẹ lọ́la lọ mú colour mi wà fún mi náà. Ṣe 35 ni. Mo ní black 35, mo ní black 35, mo ní yellow, mo ní sky blue. Ẹ wò, 35,000. Ṣẹ́rí, 35,000. Àwọn ilé 35, 15K kọ́, 30, 20,000 ni. Eléyìí dry voile lace lélẹ̀ máa fi wọ̀nyí nínú àwọn tí mo ti tà tẹ́lẹ̀ tó sì ṣẹ́kù sọ́wọ́ mi ní 15 mo tà. Mi ìdẹ́ni fowó lẹ̀ fún yín pé kẹ́ 15 ẹ̀jẹ̀ fi yẹn wọ̀nyí. Eléyìí ṣẹlẹ̀ ṣé èyí tó kù nù ẹ̀nì wọ́n kẹ́rù lé colour ló tún wà, yellow àti colour jẹ́wọ̀n. Irú eléyìí sìn, aṣọ 15,000 ni. Voile, dry lace náà bò wá jẹ́ bí voile. Ṣẹ́ ti rí? 15,000 ni mo tà. Ẹ̀yìn ẹ rántí aṣọ yìí náà, ẹ rántí aṣọ yìí, 15 ni mo tà. Èmi mo tà bíbá 15. Òyìnbó tó kó fún mi, ó ní kí bóun ta ni full container. Ẹ rántí ọjà yìí, mo dẹ̀ bá ta ìta àfìta òpè rárá. Ṣe rí? Ṣe ti rí? 15 lélẹ̀. Ẹ wọlé, 20,000 lélẹ̀. Yellow 20,000 ni. Ṣe ti rí? 20,000 ni. Mo ní àwọn aṣọ yìí, mo ní wọn tẹ́ bá fẹ́ nǹkan tẹ́ bá fẹ́ kàn béèrè lọ́wọ́ mi. Ẹ pè mí lórí 07060403600, 07060403600. Ọjà lèmi wá tàn bí ìgbà mi ìráyé ẹjọ́. Ẹni bá máa rojú ẹ̀pọ̀ sókè rajà ìjọ nítorí Ọlọ́run. Mi ò rí drama, ẹ wò, mi ò rí drama kankan táwọn èèyàn máa wò. Mi ì rí nǹkan kan, mi ì ṣeré. Mi ò ní time, mi ì ní time because time tèmi fúnra mi ní kò tó mi lò fún àwọn customers mi. Nọ́mbà mi 07060403600, +2347060403600. Ẹ fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, ẹ fà ìwé yìí dé Agbọ́tikúyọ̀, Agége. Ṣọ́ọ̀bù mi Agbọ́ tí máa ń sọ pé ó di Ìpájà Road, kò ń ṣe Ìpájà other side, no, Agége ni mo wà. Torí ẹ̀ làwọn èèyàn ṣe máa ń pè mí ní personality Agége. Torí ẹ̀ làwọn ṣe máa ń pè mí ní fake woman Agége, local woman. Èmi àti èṣù bẹ́ẹ̀ lájọ ń jẹun tẹ́lẹ̀, abéṣùjòbí iwájú bẹ́ẹ̀ mo wà tẹ́lẹ̀ nílé ògùn wo mo rẹ̀ sí kóun bẹ́ẹ̀. Ọlọ́run ti ṣe bíbá ìbọ̀dá Àdìsá, oníká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bọ̀dá Àdìsá mi ìṣeré o, ló jẹ́ kí n dẹni tó ń ṣakọ́ bíbá. Mi ò sanwó ṣọ́ọ̀bù, mi ò sanwó ṣọ́ọ̀bù. Lẹ́nu mi bá ń sọ, "Madam, ah, mo rọ́jà kan, ọjà yẹn ṣe mọ́ ẹ." Àwọn máa sanwó ṣọ́ọ̀bù, ẹ lè fi tiwọn wé tèmi. Èmi ò sanwó ṣọ́ọ̀bù lẹ́yìn kí n sanwó ìjọba. Wọ́n bá ti mú ìwé ìjọba yìí láàṣẹ lọ́dún, wọ́n bá ti mú àsán owó signpost, a máa san. Wọ́n bá ti mú kinní kan community kinní kan, a máa san. Nǹkan bá ti mú, a máa san. Ó dẹ̀ máa san tax yẹ. Mo ń sọ federal, mo ń sọ state, mi ní kọjá ìyá rẹ. Bó bá ti kọjá ìyá rẹ ní Nàìjíríà yìí, ó máa ṣe ti ẹni gẹ́gẹ́, má lù fi ìjọba. So gbogbo ẹni mo ń ṣe. Mo bá mú òwe ilẹ̀ wa, máa èmi ò ń bẹ̀bẹ̀ kiri. Mo rí èèyàn kan tó ń sọ fún mi báyìí pa sọ ẹ máa ń sanwó ta local government tó máa mú wa. Mi ò bẹ̀rì. Iye tó máa gbé wá ni máa kọ síbẹ̀, iye ẹ̀ ni máa lọ san. Wọ́n á ti ń gbé wá báyìí, mo lọ sán ni. Èmi ò mi ì jẹ́ bẹ̀bẹ̀. Kí ni mo sọ fún yín? Mi ì jẹ́ bẹ̀bẹ̀. Ó di irú ènìyàn example kan, ọmọ tó ń bá mi ṣe kí ni, ọmọ yẹn pè mí ní ọmọ yẹn, ó tẹ̀ mú document sáà pa ni ní wọ́n bá mu wọn náà. Àwọn ẹ̀kọ́ mu. Mo ní kí ló ṣe? Gbogbo ìwé ọ̀kadà ẹ̀ pé ó ní riders permit, ó lé everything, gbogbo òwe ẹ̀ pé kí ló ṣe? Wọn náà àwọn kan nine post. Mo ní kí ló ń jẹ́ nine post? Ṣe báwọn tó wà post office yẹn ni? Kí ni iṣẹ́ tí wọ́n ń títì? Àwọn yẹn tún wà títì lẹ́kọ̀ọ́. Nine post nìyẹn pé wọ́n. Àwọn yẹn wọ́n wá ti task force ní tí wọ́n ń gbé ọ̀kadà ọlọ́kadà kiri. Gbàtọ́ máa tẹ̀ máa sọ náà sọ pé wọ́n máa gbàwé, wọ́n ní ìwé tó ń gbà, wọ́n ní ìwé 300,000. Mo ní kò anyway, sámi ti ìráyè bóyá tí n bá débẹ̀ lọ́la máa gbọ́ ohun tó máa sọ, torí mi ò sọ ohun tí mi ò bá rí. Máa jẹ́ kọ́ńkọ́ 300 yẹn fún mi ní Nàìjíríà kí n gbọ́ nǹkan tá a ṣe tá a máa fi ṣe nine post. Bóyá èmi Ọbalẹ̀ Elizabeth o, tí mo ní customs license láti clear ẹrù ní Nàìjíríà yìí, tí mo gba license wọ tọdún yìí tẹ́lẹ̀ mi ò tí ì gbà, tí Alizi Cargo ti ní. Kódà ní má lọ lára gbogbo everything kan tíjọba ń gbà àti tax, gbogbo ẹni máa kó dání. Tó bá jẹ́ pé ìjọba sọ wọ́n pé a ní oore ọ̀fẹ́ àti fi ọ̀kadà ká fi máa gbé document wa from one place to another, àwọn ọmọ yẹn máa lọ, máa gbé document, wọ́n máa sáré lọ, wọ́n máa sáré from federal operation, wọ́n máa sáré lọ sáàpá. Àwọn ọmọ yẹn ń gbé document, ọmọ yẹn máa gbé document, wọ́n máa gbé tó dẹ̀ ní orúkọ company mi, Alizi Cargo, tí ò ń ṣe pé bóyá mo ọlọ́kadà kan kinní kan. Mo fẹ́ kílẹ̀ mú ọmọ tó bá ti di lọ́la, àjọ jí sọ́fíìsì wọn, kájọ mọ ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, torí mi ò understand. Mi mọ̀ tí mo fẹ́ ṣe nine post. Ṣé mo ṣe courier service ni báyìí? Mo ṣe courier service sí àná, ṣe courier alẹ́ rí bóyá rí Alizi courier lára ọ̀kadà mi. Mi ò mọ ohun tó ẹ tó máa fi mú ọ̀kadà rù tiwa. Ẹ bá ṣáà ṣe courier tó ń ṣe kílẹ̀ máa ní tó ṣe courier service.
Mo ní right ní ìjọba pé láti lè fi ọ̀kadà mi tí mo kọrúkọ company mi ọba tí mo kọ́ síbẹ̀, Alizi Cargo, tó ní license clearing, tẹ́ẹ̀dẹ̀ rí pé kìíní clearing airport cargo, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Kódà gan mo lè kó document bíi 8 dání gan kan tún rí kọ́mọ̀ pé kò ń ṣe clearing agent tí òrìṣẹ́ ṣe, màá tún kó dání iṣẹ́ tí rí. Ṣé àní right àti gbọ́kadà rìn tẹ́ ẹ máa ní kí n wá gba license 300,000? Ṣé mi DHL ni? Àbẹ́rí mi pẹ̀lú FedEx? Àbẹ́mi ní UPS? Àwọn kìnnì kan kò rí àkànkàn tó ń gbẹ́rù yẹn, ṣé ẹ rí mi bẹ́ẹ̀ ni? Ìyẹn la máa béèrè lọ́wọ́ wa ara wa. Abẹ́kílẹ̀ múná ká tó lọ bẹ̀rẹ̀ drama. Ojú òní ti yẹn yín tèmi, ẹ ní dààmú wà lọ́ọ̀ ní wọnú ayé yín wá níbikíbi tá a bá gbé wa gan. Ibùn bí wọn bá tiẹ̀ ní ìwé ìjọba gan, kó má ní ìwé ká nípa àwọn tó ń kẹrù lásán. Èmi ò rí permit kan tí ní Nàìjíríà tó máa ní pé kéèyàn kan gba kó lọ gba tó sọ 300. Ṣé license ni? Ṣé because me understand. So a máa bára wa sọ kó tó di pé ọ̀gá nine post ká tó wọ́ra wa, a máa wọ́ra bíi generator pass my neighbor bí báyìí ni. A máa wọ́ra wa turuturu gan, onítúrútú. Ọlọ́run mi ò ṣeré torí ara kan gáàsì aráàlú, ara kan wá gidi gan lọ́wọ́lọ́wọ́. Léèyàn bá gbórí burúkú wá bíbá, wèrè máa ṣe wèrè ẹ̀ bámúbámú, wèrè máa ṣe wèrè ẹ̀ bámúbámú. Lánàá ace, epo èlò ni mo rà lánàá? Taf, epo èlò ni mo rà lánàá?
Epo ọgbẹ jẹ́ 13,400 something.
Nínú ṣọ́ọ̀bù, 13 something epo tí mo fi ń rànù pé kí iná má kú, kí iná má tàn, kí iná má palẹ̀. 13,000 something mo fi repo lánàá. Kò ń ṣe káàdì mi náà, ọmọ yẹn lọ fi rọ ọ́n lọ fi rọra mi ìdá abẹ látàárọ̀. Iná yẹn ò ṣe pẹ́ mú látàárọ̀ gan, ó ti dẹ̀ kejì àti ra epo lẹ́nu. Generator yẹn tán lẹ́ẹ̀kan, wọ́n tún sáré lọ tàn ṣẹ́ẹ̀rí iná yẹn, wọ́n ṣẹ̀ mú dé láti àárọ̀ tẹ́mi wọnú ṣọ́ọ̀bù, iná ò ṣẹ́jú pé kó tiẹ̀ ṣe bilingi fún wa. Mo ti ra epo 9,000 lẹ́nu. Ẹ̀yin kan máa jókòó sọ́fíìsì kan, ẹ̀ wá máa gbéwèé olórí burúkú kan káàkiri. Bẹ́ẹ̀ bá fẹ́ képe pa yín, ẹ má gbé wèrè wá bí o. Ilẹ̀ àmọ́ ojú òní tèmi àti ẹ̀ ní dààmú. Fẹ́ kó di lọ́la ni, torí gbà tẹ́ bá mú róró ọ̀kadà rú tiwa báyìí, àwọn tó rán manage ńkọ́? Àwọn tó rán ṣe dispatch, tó rán manage ojúmọ́, tẹ́ bá ní kéèyàn kan lọ sọ 300,000 ṣé lọ fún ta ni lọ́dún ọ̀kadà ọ̀gá nine post. Ó dìgbà má dọ́fíìsì náà làṣà kí n tó mọ ohun tó ń ṣẹlẹ̀. Mo fi Ọlọ́run búra, a máa wọ́ra wa tuurutu. Kí ni mo pè? Bó ṣe ọkùnrin ló wà bẹ́ẹ̀, bó ṣe obìnrin, a máa wọ́ ara wa tuurutu. Máa bá àpò ẹsẹ̀ àjìn àmì ẹsẹ̀, kí ni mo sọ? Ẹsẹ̀ máa mì. Àwa fẹ́ kí ìjọba kó rọ̀ wá lọ́rùn, ìjọba tó rọ̀ máa rọ̀ wá lọ́rùn. Lírú èmi ṣe jáde, mo ṣe ń pariwo, mo ṣe ń ranjú pé kí Tinubu kó nìṣó lẹ̀, mo ṣe ní kí Sanwó-Olú nìṣó lẹ̀, la ṣe dúró ti APC pé KPC nìṣó lẹ̀. Tẹ́yìn olórí burúkú kan tó máa gbé yín sípò, tẹ́ máa fi ayé náírà lù lára ìgbẹ́lẹ́, máa lọ gbé bọ́, ẹ máa lọ gbé orí burúkú plan orí burúkú tí ń wá lọ́tọ̀. Ó máa le gan o. Èmi fẹ́ kílẹ̀ mọ́ kí n débẹ̀, mi tí ì fẹ́ jà, mi ì dẹ̀ tí ì fẹ́ sọ̀rọ̀. Bá ti débẹ̀ lọ́la, kí nílẹ̀ ẹ̀kọ́ ọ́fíìsì yín Victoria Island, níbo náà pọ̀dọ̀ wọn ẹ̀ Ìkòyí Ọbalẹ́ndé, ó tiẹ̀ ó súnmọ́ bí àwọn tó máa ń tìyàn wọlé yẹn, ó súnmọ́ Alágbọ̀n àti Sontu. Kẹ́ẹ̀ tètè yá lọ tì mí mọ́bẹ̀ o, torí nǹkan máa ṣẹlẹ̀, àlejò máa wọlé tán yìí lọ́la. Máa débẹ̀ yẹn lọ́la báyìí, máa dé ibẹ̀ yẹn ní ọ̀la. Ojú òní tèmi àti ó dàbọ̀. Ẹ ṣé, ó dàrọ̀ gba ẹ̀yin tẹ́ ẹ̀ bá ra gẹ̀ẹ́ṣẹ̀ o, ẹ̀yin tí ẹ rẹ̀ kù díẹ̀ káàtó tẹ́ ẹ̀ bá wa rà, ẹ̀yin èèyàn máa ní ọ̀kadà láti ẹ̀ kẹ́ oríṣiríṣi. Ojú òní tèmi ní wáyé sí. Kí náà wà? Ẹ kalẹ̀, ẹ ra sẹ́, ẹ aṣọ wà lẹ́lẹ̀, ẹ ti rí, ẹ̀yin náà ra aṣọ white ńlẹ̀, ẹ rí aṣọ white ńlẹ̀ lẹ̀ dáàdi, ẹ̀yin náà rí. Ẹ má worry, kí lẹ fẹ́ rajà? Dáàdi, ẹ ra sà, ẹ rọ ọmọ wọn gan bó ṣe ń rẹ́rìn, ọmọ yẹn kàn rẹ́rìn músẹ̀músẹ̀ ni. Àwọn fans mi yẹn, ọmọ yìí, ọmọ fans mi, ẹ bó ṣe ń rẹ́rìn músẹ̀ mi ní wá yín. Dáàdi, mummy, ẹ ṣe, ojú òní sí. Ẹ má worry, a máa á ti mọ̀ pé ìyẹn yàtọ̀ sáwọn tó máa ń shoplift ládùúgbò kiri. Àwọn kan bó bá ti dalẹ́ báyìí, wọ́n á tó ra bíi mẹ́rin, wọ́n á gbé báàgì sẹ́gbẹ̀ẹ́. Nǹkan kó ṣẹlẹ̀ ládùúgbò níbi tẹ́ park yẹn lọ́dọ̀ mi lè ń bọ̀.
Àwọn tí a sọ fún àwọn ọmọ bíbá ìdára.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ jẹ́ kí ginger nìkan ni ẹ raṣọ fún màdàmú.
Àwọn tí wàá ra ginger lọ́dọ̀ yẹn.
Ẹ wọ́n tún wá ra ginger sí. Ẹ ṣé o jàre. Ẹ bá mi get drinks tútù. Baby, sit down. Ṣé kán fún yín mineral tútù? A ní mineral tútù, omi tútù náà wà. Mummy, kí lẹ fẹ́?
20,000. Ẹ̀yin èèyàn, ó dàbọ̀. Ẹ̀yin ẹ̀dá àwọn customer mi lóhùn. Àwọn eléyìí ò ń ṣe àwọn tó ẹ máa tó máa ń ṣe àwọn aláṣà yẹn. Àwọn obìnrin tẹ́ bá ti mọ bá tiẹ̀ tí mo jẹun ẹ báyìí, wọ́n lè tó bí mẹ́rin bílẹ̀ bá ṣe máa sọ. Ẹ má yẹ kí wọ́n ṣọ́ọ̀bù mi. Mo sọ fún àwọn staff mi, wọ́n mọ̀ bẹ́ẹ̀ ni àwọn èèyàn rí náà fi wọ́n máa bàbá máa ah, àwọn pé ṣọ́ọ̀bù yìí wà ń bí báyìí, a kàn kọjá lọ ní irọ́ náà ń pa o. Wọ́n wà tó fẹ́ pamọ́ báàgì ni. Nígbà tó bá máa wọlé, wọ́n wá rí i pé àwọn staff mi, wọ́n fún àwọn ní serious closing. Wọ́n máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan ní tó bá ti wá báyìí. Gbogbo wọn tó wà ń ta yẹn, gbogbo wọn staff tó wà ń ta yẹn, wọ́n wá wọlé, wọ́n fún wọn close marking, èèyàn méjì lórí ẹnìkan. Pink ṣáṣà Ṣáṣà náà ọ̀dẹ́ ó ti tán.
Ọjà ti lọ.
Ẹ ó yẹ ká orange fine. Orange fine. Ẹ̀yìn ó dàbọ̀. Orange fashion yẹn, aṣọ níbo wọ́n rà gan, wọ́n rà gan.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show.
Àwọn aṣọ yẹn gan. Ẹ̀yin èèyàn, má bínú, dàbọ̀.
The baby of Yorùbá Nation.
Ó ti rẹ̀.
A kú palẹ̀mọ́ ọdún, ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ilẹ̀ Yorùbá máa gbè wá, à á bá wọn jèrè ilẹ̀ Yorùbá. Ogun Nàìjíríà ò ní já wá, ìbànújẹ́ Nàìjíríà kò ní bá èmi àti gbogbo ẹ̀yọ́ olólùfẹ́ mi lálejò. Ẹ jẹ́ sún sẹ́yìn, ẹ wo àwọn lace tẹ́ ń wò yìí, ready to wear lace làwọn aṣọ tẹ́ ń wò yẹn, both the yellow one, both the lemon one. Ṣé wáyé bẹ́ẹ̀ ṣe wo yellow yẹn with that design and that lemon with that design? I have another colour fún wọn. I have another colour. Àwọn gown lace àtàǹkárá full stone, òun làwọn aṣọ méjèèjì tẹ́ ń wò yẹn. Àwọn lace ńláńlá ni o, kì í ṣe lace gbẹ́gbẹ́ o, kì í ṣe lace yọrí bẹ́tọ̀ o. Àwọn nice lace tó jẹ́ pé kò sí party tẹ̀lé ló lọ, kò sí event tí ó wọ̀, any occasion. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ gbé wọbẹ̀ kẹ wá wò bóyá ẹni ṣàdúrà fún Lady K. Kí lè dára yín láàmú tẹ̀ wá tailor kiri fún nígbà tí mo ní àwọn ready to wear lóríṣiríṣi ń bìbà? Torí ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi ló jẹ́ kí n ní àwọn aṣọ ìlọ́lọ́kọ̀ òjọ̀kan. Ṣé lace lẹ fẹ́ ni? Ṣé àǹkárá ni? Báwo lẹ ṣe fẹ́ wọn sí? Gbogbo ẹ̀ ló wà ń bí. Eléyìí tẹ́ ń wò látòkèdélẹ̀, stone lẹ́wọ̀n gbogbo wájú ẹ̀, kaftan ni, àǹkárá lélẹ̀, àǹkárá lélẹ̀. Tó bá jẹ́ èèyàn tó ga, mo ní aṣọ èèyàn tó ga. Tó bá jẹ́ èèyàn tó kúrú, mo ní aṣọ èèyàn tó kúrú. Tó bá jẹ́ èèyàn tó sanra, tó lo size 18, 20, 22, mo ní size yín lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ẹ̀yin tẹ́ bá lo size 22, mo ní. Ẹ̀yin tẹ́ bá lo size 14, ó wà. Ẹ̀yin tẹ́ bá lo size 16, ó wà. Ẹ patronize Lady K. Ẹ wọ aṣọ yìí, ẹ wọ aṣọ ẹ̀yẹ, ẹ wọ aṣọ lálùbáríkà. Tó bá jẹ́ damask lẹ fẹ́, ó wà available lónírúurú. Tó bá jẹ́ àǹkárá ni, ó wà. Tó bá jẹ́ lace, ó wà. Mo ní white lace náà. Ẹ̀yin tẹ́ bá like white lace, white lace ó wà available. Bákan náà dẹ̀ tún ni, tó bá jẹ́ ṣòkòtò àtẹ̀wù, ó wà. Tó bá jẹ́ skirt and blouse, ó wà. Gbogbo ẹ̀ ló wà lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà lọ́lọ́kan òjọ̀kan. Even aṣọ òkè ready to wear, àwọn aṣọ òkè tó fi ń rán gown nísìn táwọn big mummy, big sis tí wọ́n lò, gbogbo ẹ̀ ló wà ń bíbà. Kò sí aṣọ náà tẹ́ fẹ́ tẹ́ ẹ̀ ní rí ní bíbà. Kò sí irú party tẹ́ fẹ́ lọ, kò sí irú photoshoot tẹ́ fẹ́ ṣe, kò sí irú event náà, kò sí irú ayẹyẹ tẹ́ fẹ́ ṣe tẹ́ ẹ̀ ní rí aṣọ tó dáa tó wà pa. Tó bá dé jẹ́ àwọn native tẹ́ lè fi rock summer, àsìkò summer láti wọ̀ lọ yìí, àwọn native tẹ́ lè fi rock summer, wọ́n wà. Ẹ wo orí eléyìí báyìí sìn, ẹ ti rí armless ni. Mo ní tí ò ń ṣe armless náà, and this one is àdìrẹ. Àdìrẹ ni, very beautiful. Ẹ wò báyìí, ó fine gan, ó mú yes, òun lẹ́ ń wò yìí. Mo ní wọn lóríṣiríṣi, so bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí, ẹ pè mí. Aṣọ tẹ máa fi rock summer, ó wà available. Kò sí country tí mi ò kí ń send ọjà sí. Kò sí country náà tí mi ò kí ń send ọjà sí. Any country, máa bá yín send ẹ̀ síbẹ̀. Any country, máa bá yín send ẹ̀ síbẹ̀. Ẹ pè mí o, ojú òní tìyìn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra wig, àwọn wig ti wà available, àwọn fine fine wig. Ẹ̀yin ẹ pè mí, màá display ọjà wig fún yín. Ẹ select èyí tẹ́ bá fẹ́, any colour wig tẹ́ bá fẹ́, any style. Ṣé human hair lẹ fẹ́ ni, àbí braid, àbáwọn ní coil? Anyone tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Wig ti wà available. Ẹ má làágùn jìnnà, ọdún yóò yá ni mo kó pé ní. Tó bá tún wá jẹ́ jewelries, tẹ́ bá ti raṣọ, ẹ ra wig tẹ́ máa lò sí, ẹ ra jewelries tẹ́ máa lò sí lọ́dún. Èmi Lady K Ìfẹ́ Olúwa Show náà ni the peacemaker.
Lady K the Peacemaker, lọ́dọ̀ Lady K the Peacemaker, ẹ máa bọ̀ wá, ẹ wá ra tí ọtẹ bá ti fẹ́. Ẹ bá tún wá ṣe ra jewelry sí tán, ẹ tún ra purse. Àwọn purse tún wà ń bí báyìí lọ́lọ́kan òjọ̀kan. Èwo ni kí n gbé jáde fún yín bẹ́ẹ̀? Èwo lẹ fẹ́? Irú designer purse wo lẹ fẹ́? Ẹ wo lè báyìí sìn, ẹ wo purse, ẹ wo. Tẹ bá tún fẹ́ another black yàtọ̀ sílẹ̀, ó wà. Gbogbo ẹ̀yin mummy mi tẹ̀tí láwọn ọmọ sisi, àwọn ọmọ tó ti ń di sisi nílé, mo láwọn purse tó lè lò láti fi rock native. Mo ní, mo dẹ̀ ní tẹ́yìn big big mummy náà tẹ́lẹ̀ lò. I have different different type of purse. Eléyìí báyìí sìn yìí, mo ní champagne gold ẹ̀ náà tó jẹ́ pé pure champagne gold ní gbogbo rẹ̀, tí kò kí ṣe black and gold. Ìyẹn náà wà available. Purse silver wà, purse blue wà, purse colour colour lóríṣiríṣi. Gbogbo ẹ̀ ni mo ní bí báyìí lóríṣiríṣi design. Ṣe rí pé mo ti kó pé wá ẹ torí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi lọ́lọ́ ń ṣe dá mi. Mi ò dẹ̀ ní wá yín tì, ẹ̀yin náà ní wá mi tì. Ẹ ní fojú sunkún àwọn ọmọ yín, ẹ dẹ̀ ní fojú sunkún èmi náà láṣẹ Èdùmàrè. So mo ti bá yín kó pé kò sí pé lọ́ra aṣọ, ẹ lọ́ra ní Ṣómólú, ẹ lọ́ra wig ní Kàtàngúà. Ẹ no, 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 no. Gbogbo nǹkan tẹ́ fẹ́ fi ṣe ara lẹ́ṣọ̀ọ́, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ayé ni ò sí púpọ̀ fún wa, àbá display gbogbo ẹ̀, kẹ́ máa rí gbogbo ẹ̀, kó ní kálukú máa wo tó fẹ́ lọ́ọ̀kan. Ṣùgbọ́n tẹ́ bá ti pè mí, àá jọ ṣe video call, màá fi wọ́n yín lórí fídíò, ẹ select àwọn nǹkan tẹ́ bá fẹ́. Kò dẹ̀ sí àṣàdànù nínú ọjà tí mo bá gbé wá fún yín, nítorí mi ò ní jẹ́ kórúkọ bàjẹ́. Mo jìyà fi build orúkọ ni, mi ò ní jẹ́ kórúkọ kó bàjẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. Aṣọ kékeré wà, aṣọ ńlá wà, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ni. Ẹ̀yin mummy mi tẹ́ bá kí n lo àwọn aṣọ kéékèèké, tẹ́ bá ti pè mí, ẹ sọ pé, "Lady K, mi ò fẹ́ aṣọ kékeré." So mi ì tiẹ̀ ní ṣòpò display àwọn aṣọ kékeré fún yín. Mo láwọn aṣọ ńláńlá tó fine, mo ní àwọn lace àtàkárá ńláńlá, mo ní àwọn àdìrẹ ńláńlá, mo ládìrẹ ní set by set, size by size. Gbogbo ọjà mi, they are all size by size, they are all what, grade by grade. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Ẹ má yà sọ́tún, ẹ má yà sósì, ọ̀dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show òun ni kẹ́ máa bọ̀. Kò dẹ̀ síbi tí mi ò lè send ọjà sí. Gbogbo ẹ̀yin daddy, ẹ ra aṣọ ọdún fún mummy. Ọdún yà bá wa láyọ̀, àní fìbànújẹ́ ṣọdún. Iléyà tó ń bọ̀ yìí, ojú ẹ̀mí gbogbo wa ló máa ṣe láṣẹ Èdùmàrè. Ẹ tètè pè mí, kẹ́ tètè ra títí yín, kí lè tètè bá yín send ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Èyí tó tún kàn ní spiritual items fún gbogbo ẹ̀yin tẹ́ ń dojú tẹ́ ní àdojúkọ kan tàbí méjì. Ẹ̀yin tẹ́ ń wo wípé kí lẹ fẹ́ ṣe sí ohun tó ń ṣẹlẹ̀ sí yín, kò sí ohun tí àdúrà ṣe tì. Àwa la mọ lílò àdúrà, ṣùgbọ́n mo dúpẹ́ fún àwa onígbàgbọ́ kan tó jẹ́ wípé a mọ bí a ṣe ń lo àdúrà. Bí a ṣe ń lo àdúrà yẹn náà ni mo wá gbé wá fún yín ní ọ̀nà tó dáa, ní ọ̀nà téèyàn máa ṣẹ́ ogun, téèyàn máa ní testimony ayọ̀, téèyàn máa mọ̀ wípé Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdojúkọ kan tàbí ìkejì, tẹ́ bá ní ìṣòro tẹ́ ń face, tí àwọn nǹkan kò yé yín mọ́, tí gbogbo ẹ̀kọ́ tiẹ̀ ti sú yín, ẹ wá sọ́dọ̀ Jésù. Jésù ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a dẹ ẹrù wíwo lé lórí, a ó sọ ẹrù náà kalẹ̀. Ọ̀nà wo la fẹ́ gbà wá sọ́dọ̀ Jésù bí kò ṣe wípé ká pe orúkọ Jésù, ká lo orúkọ Jésù, ká fi sọ ẹrù wíwo yẹn, ká fi sọ kalẹ̀? Kí wá lẹ́rù náà? Òun làwọn ìṣòro tá à ń dojúkọ. Òun ló fi jẹ́ wípé fún àǹfààní ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè lò fún spiritual items, gbogbo ẹ̀ ló kún bíbá ní ọlọ́kan òjọ̀kan. Ọṣẹ ìyọ́nú wà, ọṣẹ aṣínà wà, ọṣẹ ìṣẹ́gun wà, ọṣẹ back to sender, adábí padà sórí oníbi. Gbogbo ẹni tó ń ro bí ìrò èmi àti yín, ibi á padà sórí wọn. À ní testimony ayọ̀, ó wà available. Bákan náà, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, ohun tó lè fà kọ́kọ́ lè dédé máa bínú síyàn. Ẹlòmíì bó ṣe wà l'abroad yẹn, òyìnbó kórìíra ẹ̀ ju kí ló dálẹ̀ lọ. Àwọn patient yìí tiẹ̀ kì í ṣe ojú lásán. Gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ètò àdúrà wà tí a lè lò, àwọn nǹkan tá a fi orúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run tá a fi gbé kalẹ̀, tó sì ṣe kíni, tó ń ṣiṣẹ́, táwọn èèyàn dẹ̀ ń give testimony. Èmi ò like kí n máa post testimony àwọn èèyàn, but I give thanks to God, which I can proud of it, wípé Olúwa ni ọba, Ọlọ́run nìkan lọ́ba. Wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ó dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ nínú ayé gbogbo àwọn tó ń patronize mi, tó ra spiritual items lọ́wọ́ mi. I have them lóríṣiríṣi. These are just samples. Sample àwọn eléyìí. Àwọn ṣẹlẹ̀ ń wò tí mò ń tò jọ ẹ̀. Àwọn ṣẹ́ wà lóríṣiríṣi. Ó depend lórí irú àdojúkọ tí ẹ̀yin bá ń dojúkọ, ó depend lórí nǹkan tẹ́ bá ń face, nǹkan tẹ́ bá ń face.
Òun ló máa jẹ́ ká mọ irú ọṣẹ tẹ̀yìn máa lò tí ogun yẹn dẹ̀ máa di ṣíṣẹ́ ní àṣẹ wọlẹ̀. Ẹ má fojú di o. Bẹ́ẹ̀ ṣe wò yìí, confirm ni. Àwọn tó ti rà ló lè ròyìn. Àwọn èèyàn ń rà, wọ́n tún rà fún àwọn èèyàn, wọ́n tún introduce àwọn èèyàn pé ẹ lọ ra spiritual items. Ẹ mọ̀, tọ́lọ́rọ̀ bá ti ríra wọn, wá gbọ́ sọ̀rọ̀ fúnra wọn pé báyìí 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 lọ pé Lady K. Èmi kọ́, Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, ẹni tá a fi wọ́n yàtọ̀ sẹ́ni tó ṣe kíni tó yà sí. Ẹ pè mí, ogun ayé gbogbo wa máa ṣẹ́. Kò sẹ́ni tí ò ní titi ẹ̀ lára. Ẹ bákan náà, lọ́fíńdà, back to sender, àwọn perfume lóríṣiríṣi. Tẹ bá fẹ́ àwọn tí iṣẹ́ ti wà nínú ẹ̀, ó wà available. Tẹ bá dẹ̀ fẹ́ àwọn tó jẹ́ pé direct from the market tí ò tí ì ṣiṣẹ́ nínú ẹ̀, tó jẹ́ pé ẹ̀yin kàn ní the perfume sílé fún ara yín, òun ní Holy Michael, Ọ̀nàlà, back to sender, they are all here. Miss Paris, both the big size, àwọn perfume Miss Paris ní láti wà, medium size ti wà tẹ́lẹ̀, àti ta gbogbo ẹ̀ tán, tó jẹ́ pé kékeré nìkan la ní, but nísìn medium tuntun ti wà báyìí sìn, ńlá ti wà. Tẹ bá gbọ́ pé àjà ò balẹ̀, ọjà Lady K ò balẹ̀, ọjà Lady K kò ṣe kí ni, kò balẹ̀. Sọ ẹ̀yin tẹ bá nídìí àwọn nǹkan wọ̀nyí, ẹ tètè pè. Ẹ̀yin tẹ bá lẹ́ni tó jẹ́ wípé kò sí iwájú náà, kò ní ṣiṣẹ́ lára ẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Níbi tí Ọlọ́run wà, ájò máa ṣiṣẹ́, àdúrà àgbà, ogun yẹn á ṣẹ́. Ẹ̀yin ẹ pè mí. Ohun tí ẹ máa lò tó máa fi di wípé iṣẹ́ máa pick lára yẹn lòmíà lóhun ti gbàdúrà gbàdúrà, òun ò tẹ̀ rójú tu ẹ̀. Ah, ta ló sọ bẹ́ẹ̀? Ẹ wá torí ẹ wá jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀, má jókòó tẹ̀rẹ̀tẹ̀rẹ̀tẹ̀. Ẹni tó bá dákẹ́, táyà bá dákẹ́. Ẹ Bible gan sọ, ó ní Kírísítẹ́nì má ti wá ìsinmi, gbọ́ bí áńgẹ́lì rẹ ti ń sọ, láàárín ọ̀tá ló wà. Òun lọ́rọ̀ ayé yìí, èèyàn ò gbọ́dọ̀ jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, èèyàn ò gbọ́dọ̀ sinmi. Òun lẹ ṣe máa ń rí àwọn kan tó máa ń bá wọn dáṣà wípé àràgbé láyé, àràgbé láyé. Kì í ṣe wípé ó túmọ̀ sí wípé èèyàn máa gbé ayé yẹn for life, no. Àràgbé láyé yẹn, èdè tó ní ìtumọ̀ tó lágbára ni fún ẹni tó bá mọ ọ̀gọ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ pè mí o, èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Gbogbo èyí tẹ́ dẹ̀ ń wá ọkọ, tẹ́ ń wá lànà náà, àwọn nǹkan tẹ́ máa lò tọ́nà máa ṣí, tọ́nà máa là, bẹ́ẹ̀ ni, ó wà available. Ẹ̀yin náà ẹ pè mí. Ojú òní ti wà. Àdúrà gbogbo wa ṣe kí ni, àdúrà wa jọ máa gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe special food fún iléyá, ẹ fẹ́ ra rice ọ̀fadà, ẹ ní dédé, ẹni di gàrí Ìjẹ̀bú àti bọ́ sásìkò summer báyìí, àwọn tó fẹ́ mu gàrí Ìjẹ̀bú tẹ máa tú omi tútù sí, tẹ máa gbé mu, tọkàn máa balẹ̀, àwọn fáifáì gàrí Lady K ní gbogbo lòwò ní Lady K. Mo máa ń sọ fún yín láti ilẹ̀ mi, gbogbo lòwò ní mí. Mo máa ń sọ pé kò sí business tèmi kì í ṣe, and I'm used to all this kind of business. Kì í ṣe pé, ah, ó kàn sáré bẹ̀wọ̀, ó kàn sáré ṣe. No, business tí mo ti ń ṣe more than 18 years, 18 bó ti ẹ̀ ní mo wà pín ṣe ni mo máa ń sọ náà, tí mo ti bẹ̀rẹ̀ business, tí mo ti ń tajà, wípé èèyàn kọ́kọ́ máa ní big shop ní ìlú Kòròdú yẹn, big boutique. I was age of 18 years tí mo fi ní Lady K boutique ní Kòròdú. And before then, I've been doing business. Mo ti ṣe business lóṣòdì dáadáa tí mo ń tajà, personal business mi, kí n tó pé on 18 years. So kì í ṣe pé àwa yà wọnú business. I know how business roll, I know how to operate it, because wọn ó ṣàmújá gbogbo ẹ̀pọ̀, a ó máa já papọ̀. Gbogbo lówó ní Lady K. Ẹgbàá gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá yàgò àtúntà bàtà, ẹ máa kókó pé complete set obìnrin. Àwọn daddy tó bá fẹ́ ṣe shopping fún obìnrin, gbogbo nǹkan tẹ́ lè fi ṣe shopping fún obìnrin, ó wà lọ́dọ̀ mi. Ẹ ra aṣọ fún wọn, ẹ ra purse fún wọn, ẹ ra jewelries fún wọn, ẹ ra wig fún wọn, complete. Ẹ pack ẹ, ẹ gbé gift wọn fún wọn. Gbogbo ẹ̀yin daddy tẹ́ tí ń bá mummy kan sọ̀rọ̀, tẹ́ tí ń bá sister kan sọ̀rọ̀ tó ń fi yín ṣakọ, ẹ̀yẹ kan pè mí pé, "Lady K, bá mi ṣe full set of shopping." Ẹ ra aṣọ, ẹ ra jewelries, ẹ ra wig, ẹ ra fine purse. Ó kù di àmà ní bàtà náà, ẹ ra bàtà, ẹ ra sí, but tá àti ní bàtà ń sè, ẹ ra nǹkan mẹ́rin yẹn, ẹ package ẹ, àmọ́ báyìí fún ní fine package, àwọn aṣọ gidi, wig gidi, wig tó jẹ́ pé tó bá yọ báyìí, tó bá gbé sórí, wọ́n mọ̀ pé yes, this is original wig. Kò ń ṣe kíni, kò ń ṣe wig Aba, kò ń ṣe wig Aba, woman hair gidi, confirm one. Gbogbo ẹ̀ náà lẹ́sìn máa rí, a máa display ní gbogbo ẹ̀. Mo máa display, ó lè jẹ́ maybe next video máa bẹ̀rẹ̀ sí ní display ní gbogbo ẹ̀, ẹ máa rí gbogbo ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, patronize wa o. Bẹ́ẹ̀ ni, ẹni tó mọ̀nà ní kẹ́ tẹ̀lé o. Ojú òní tiwa mi ní wáyé tì. Ẹ ṣé gan. Ẹ má dé gbàgbé láti bá wa subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back yo.
Ẹ má jẹ́ ká fi ọ̀nà lẹ̀ ká máa tọnú gbó o. Ẹ má jẹ́ ká ti torí gbogbo awuyewuye tó ń lọ lọ́tún lọ́sì, ìjà lọ́tún lọ́sì, ká wá ṣe kí ni, ká gbọ́rọ̀ Yorùbá Nation ti sẹ́yìn. Ogun ìjà kò lè yọ wá lóko ẹrú o. That is why tí mo fi sọ wípé Lady K Ìfẹ́ Olúwa, I'm for peace. Ẹ ojú òní tiwa. Ẹ ṣeun gan, ẹ máa bá wa ká lọ. Ire o.